Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́lọ́wọ́ yìí, Olùbàdàn tìlú Ìbàdàn ti jáde o. Ẹni tí gbogbo àná mọ̀ sí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Ní ọjọ́ Sunday ìyẹn lónìí, nígbà tí baba lọ sí ilé ìjọsìn, gbogbo tí àwọn èèyàn sọ pé ah, máa ní òun máa ó máa fẹ́ ó fẹ́ dára ní ìlú Ìbàdàn. Bàbá lòun fẹ́ dára, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo bí Ọba Rashidi bí wọ́n ti ṣe sọ pé àwọn máa dára, àwọn máa ṣe oríṣiríṣi, àwọn máa make sure pé àwọn tún ìlú Ìbàdàn ṣe. Kò sí rọ́ńbẹ́ o. Lọ́wọ́ yìí bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Olùbàdàn tuntun, wọ́n tún ti jáde nígbà tí wọ́n dé ilé ìjọsìn lónìí. Òun ni wọ́n sọ fún gbogbo àwọn ọmọ ìjọ, wọ́n dúpẹ́, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n dúpẹ́ fún bí àwọn ọmọ Yorùbá, bí wọ́n ṣe yàn wọ́n sí orí ipò yẹn. Ṣùgbọ́n wọ́n ní pé orí ipò tẹ́ yàn mí sí, màá make sure wípé ẹ̀yin gan ẹ̀ ní regret ẹ̀. Ah, ẹ̀yin ọmọ Olùbàdàn, ẹ máa jó, ẹ máa yọ̀. Ah, ayé yín ti da. Bẹ́ẹ̀ ni bí baba ṣe jáde nìyẹn ní church lẹ́yìn èní. Wọ́n ní pé gbogbo bí ìlú Ìbàdàn ti ṣe rí, àní ní pé bí ìlú Ìbàdàn, àní ní pé bí àwọn tí wọ́n wà ńbẹ̀ bí àwọn try tó ṣe pé wọ́n gbìyànjú tó, ṣùgbọ́n ní ìtẹ̀mí ti dé yìí, ìyàtọ̀ á wà, ìyàtọ̀ á wà. Ó níbi tá à ń lọ. Olùbàdàn ti jáde o. Wọ́n ní ìyàtọ̀ á wà, pé àwọn máa make sure pé gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n ríṣẹ́ ṣe. Gbogbo àwọn tí ebi ń pa, ẹ máa jẹun. Àbí ó dàbí pé bàbá gan fẹ́ fún wọn lóúnjẹ ọ̀fẹ́, ìyẹn náà lágbára. Lọ́wọ́ yìí, àwọn kan ti ń kùn pé ah, ó ga ọ́, pé gbogbo tí bàbá yìí kàn ń sọ láì ṣe pé ẹ̀yin ni governor. Ah, so ìyẹn ni wípé Olùbàdàn náà ó ní ipa tóun náà lè kó nílùú bíi gómìnà, nítorí pé gbogbo bí bàbá yẹn ń sọ̀rọ̀, ah, wọ́n ní pé gbogbo àwọn tí wọ́n ń bọ̀ láti ìta tó yẹ pé wọ́n ń ṣọmọ ìlú Ìbàdàn gan, pé ẹ máa lè wá invest, a máa fún yín láàyè, ẹ máa oríṣiríṣi máa ṣẹlẹ̀, both international and local. Ẹ máa bọ̀ nílùú Ìbàdàn, a fẹ́ tún ìlú Ìbàdàn ṣe. Àwọn kan wá wò pé ah, awuyewuye tá à ń gbọ́ pé ẹ dúró náà, iṣẹ́ gómìnà ni bàbá yìí fẹ́ wá ṣe ni àbí? Ẹ no be me talk am o. Ṣùgbọ́n ká máa dúpẹ́. Irú nǹkan gidi báyìí òun là ń gbàdúrà fún. Àdúrà gbogbo wa ni pé Ọlọ́run máa fún ọba yìí, Ọlọ́run máa fún wọn ṣe lórí ọ̀nàkọnà tí wọ́n bá fẹ́, tí wọ́n bá fẹ́ ṣe. Àdúrà ni pé Ọlọ́run á fún wọn ṣe. Ọba Ládọjà vows economic revival, peaceful coexistence at Thanksgiving service. Onto this, the 44 Olúbàdàn of Ibadan land, Ọba Rashidi Adewolu Ladoja, on Sunday pledged to focus his reign on economic revitalization, youth empowerment, and fostering religious harmony across Ibadan land and Oyo State. Well, onto this one, Oba Ladoja made this known during a Thanksgiving service held in his honor at the Ascension of Christ Catholic Church, Bodija, Ibadan, his first public outing since ascending the throne. Addressing the congregation, the revered monarch assured both local and foreign investors of an enabling business environment in Ibadan, describing the city as a fertile land for investment and economic growth. He emphasized the urgency of reviving moribund industry, boosting youth empowerment, and promoting inclusive development, noting that the stool Of the Olubadan is not about beads or status, but about facilitating the all-round progress of Ibadan land. Ṣe gbọ́ part ibẹ̀ yẹn? Wọ́n ní pé tá a bá yànyàn bí Olúbàdàn, kò ṣe pé ká kàn wá máa pé ká wá máa wọ ilẹ̀kẹ̀, ká máa lọ sí party, ká máa ṣe fàájì náà. Kò ń ṣe nípa ilẹ̀kẹ̀ àti ìmúra nìkan, ṣùgbọ́n nípa wípé ká tún ìlú ṣe, ká jẹ́ kí àwọn ọmọ ìlú kí wọ́n gbádùn ara wọn, pé kílùú yàtọ̀, kílùú wà òkè. Eléyìí ó ní agbára. Lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ ìlú Ìbàdàn, gbogbo wọn ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn tuntun pé ẹ̀yin ẹ tún yàtọ̀, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Lọ́wọ́ yìí, àwọn ọmọ ìlú wọ́n ti jókòó, wọ́n lúgọ, wọ́n ń wò pé ókè o, ó yá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, kò sí àní-àní. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, tó yẹ pé bí gbogbo ẹ ṣe fẹ́ máa lọ rèé, tó yẹ pé báwọn olórí yẹn bọ́n ṣe máa máa ṣe rèé, àà ṣé àwọn ọmọ ìlú máa ní pé ṣé ìlú òtòrò ni àbí ṣé ìlú ò dáa ni? Ká máa wò ó, ká wo bí wọ́n ṣe fẹ́ bá a lọ. Ọlọ́run á fún gbogbo wa ṣe. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Àwọn kan ń parọ́ pé ẹ dúró náà, pé ẹ sure pé tá a bá gba Oòduà Nation tán, ẹ sure wípé irú àwọn èèyàn báyìí kọ́ la máa fẹ́ níbẹ̀ ṣá. Nítorí pé nǹkan tí bàbá yìí tán gbé sọ́kàn, ó ju nǹkan tí a rò lọ. Nítorí pé àwọn oríṣiríṣi Olúbàdàn la ti gbọ́ tó ń wọbẹ̀, àti ìrí tó promise pé máa ṣe gbá, mo máa ṣàwo. Àwọn kan dẹ̀ tún ní pé ẹ dúró náà, Aláàfin of Ọ̀yọ́, kí ló ń ṣẹlẹ̀? Irú ipa wo lẹ̀yin fẹ́ máa kó ládùúgbò tiyín lọ́hùn? Pé irú ipa wo lẹ̀yin fẹ́ máa kó ládùúgbò tiyín? Lórí àwọn àtẹ̀jíṣẹ́ kankan tá à ń rí, àwọn kan sọ pé bàbá Aláàfin, ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín? Ṣé ẹ̀ ń rí, ṣé ẹ̀ ń gbọ́ṣẹ́? Ọlọ́run á fún gbogbo wa ṣe. Àwọn kan máa ní pé ẹ má dájà lẹ̀ o. Nǹkan tá a máa sọ nìyẹn, ẹ má dájà lẹ̀, ẹ jẹ́ ká fọgbọ́n tó. Elédùà á fún gbogbo wa ṣe. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.